Ibẹ̀ ni Ìwá tẹ́ẹ̀tì ọba ní Olú Ìwá. You know that Olú, when you say Olùwá, is Olú Ìwá, but during the reign of Ọba Kíṣemọ́yìn l'Ékòó, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé nígbà yẹn Èkó ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀. Èkó is in Nigeria. So my great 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 grandfather, wọ́n máa ń wá sí Èkó láti wá máa gba ọ̀sẹ̀ ìgà. A máa ń ṣe ọ̀sẹ̀ ìgà mostly on Sundays. Bí àwọn mùsùlùmí tó máa ń ṣe Friday, àwọn Christian máa ń ṣe Sunday. Ọ̀sẹ̀ ìgà náà tó máa ń wúre nínú ìgà ní Ìgà Ìdúngàn nígbà yẹn. So great grandfather mi máa ń wá láti Ìwá. Ìwá is bounded by the Badagry Creeks, comprising of a lot of communities: Igbó Ẹsẹ̀ Ayòrẹ́, Ìgbólógun, Ètò Àgàn, Igbó Àlejò, all these Snake Island, Niger Dock, up from there to Apapa here, tóbi dé Ajégúnlẹ̀, Gbóbi, gbogbo Dáńkàkà, Ìbáfọ̀, Alákòótó, Tolú, Arárọ̀mí. So it's a big community, it's a big kingdom. It's a very big. At least I control almost about three local governments and about two or three LCDAs in the present Lagos. So my great great grandfather used to come to Lagos láti máa gbọ́ sẹ̀gà. Ọba Kíṣemọ́yìn wá sọ pé, ah, instead bàbá, instead máa fi wá láti odidi bẹ́ẹ̀ every time, ó ṣe kúkú wá settle s'Ékòó. My great grandfather accepted, but ìjọba kọ́ba méjì ò lè gbénú Ìlú kan àti lọ́ba ní àti lọ́ba Èkó ní Gàdúngọ̀nà.
ìlú kan. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ bàbá mi, àwọn bàbá aláìgbà yẹn, wọn wẹ̀ if that case, àwa drop ọba wa gbà yẹn, ìyẹn Olú Ìwà ni à ń jẹ́ gbà yẹn, àwa sọ di Olùwà, ayọ̀ ayé ẹ̀kọ́ mbẹ̀ ló fi jẹ́ ohun tí Olùwà fi wá nìyẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọba ni wá ab initio, but when we now decided to come to Lagos, we now decided to be an high chief. Yes, in the family we have different branches that comprises the Oluwa Royal House. So àwọn tá a wà ní branches yẹn nìkan la lè jẹ́ Olú Ìwà of both Apapa and of Ìwà and Apapa Kingdom. Apapa, Ìwà Apapa is a mini Nigeria because all the ethnic groups in Nigeria are in Apapa, and because in those days, tó bá dé kò lè ṣiṣẹ́. My kingdom to the Lagos is just some few. In those days, wọ́n máa ń rìn láti Èkó, láti Àpápá lọ sí Èkó láti lọ ṣiṣẹ́ l'Ékòó ni, because gbogbo àwọn tó wá, àwọn tí mo sọ pé tó ń gbé kingdom mi, they are mini Nigeria: Ìṣẹ̀kírì, Benin, Warri, Igbo, Hausa, gbogbo wọn ló wà nílùú yìí.
Kò sí ẹ̀yà.
Kò sí ẹ̀yà Nàìjíríà tí ò sí nílùú yìí. You have the south south, the south east, the north, even the south west, people from Ìjẹ̀ṣà, people from Ọ̀wọ̀, people from Ondo, people from Ìkàrẹ́, people from all over.
And they are living
What you call, and they are living peacefully. This, that's why I say it's a mini Nigeria. Ẹ máa gbọ́, máa pé ẹ máa sọ pé Àpápá ìlú ìṣòwò, because those who are most prominent here are the south south. They are here and they were all living peace. And ẹ̀kọ́ tuntun ẹ̀yin náà tún mọ̀ pé ní ìlú Àpápá mi, ibẹ̀ láti ní the great footballers in Nigeria, they are from here. Gbogbo àwọn tó agbábọ́ọ̀lù ní Nàìjíríà, gbogbo wọn ìlú yìí lọ ti. This where they develop their talents, and they are big footballers in this country, all over the world. Ìlú yìí ni àwọn Igalos of these days, àwọn Siasia of the, they are all from here. Tí wọn bá tẹ́yìn náà bá, if you look at Apapa Ajegunle, you know it's wonderful.
Bàtà tiẹ̀ ń bọ̀ wá.
Tẹ́yìn bá tẹ́yìn náà bọ̀ ẹ̀ náà ti di pé nígbà yẹn gbogbo àwọn tó sọ pé wọ́n from these various places yìí, they are looking for a cheaper place to stay.
Which is normal in anywhere. Even if you get to America, if you get to London, people used to go and stay in the remote, where, like in the southeast, like in the Long Island in America, where like in the Brooklyn in the America, where they can be able to. Nothing better ilé ayé wọn pé yes, let me start my journey here. So over the today, they will now start living in a very high place. So because of the proximity of my kingdom to Lagos and Ikeja, that's why they begin their life here. And most of them still stay here. Because they say since they make their money, they make a lot of things here, they will not abandon here. And if you go around now, this place is now transformed. There's a lot of improvement, a lot of development in this area. All the tank farms are in this area. All the tank. That was why I say my kingdom feeds Nigeria. The popular Apapa Port is in this kingdom. The Tin Can Island is in this, the Niger Dock is in this kingdom. So you see that this kingdom feeds Nigeria, and I want the federal government of Nigeria to come and at least we need our own resource control in this kingdom, because we are playing the, apart from oil, my kingdom provide what make Nigeria to be Nigeria. And I know lágbára Ọlọ́run ìjọba tó wà lórí tẹ̀sí will do the needful, so that we need urban and regional development in this, because it's an highly, highly populated area. You can see a lot of, and that's why we need urban and regional planning. One of our main challenges, as I've told you, this area is heavily populated area. And all of us know what is happening in the country. We need technical vocation in this area so that all these our young boys, we have something doing, so that they will not be vulnerable for any mischievous tendency. So mo yẹ sọ fún yín, ẹ náà ìgbà yẹn náà ẹ pàtàkì ẹgbẹ́ òṣèlú tẹ bá fẹ́ mọ bíbí ìlú Ìṣẹ̀rí tó bá di láàárọ̀, come and see àárọ̀ àti ìrọ̀lẹ́, come and see how people are trooping out of this area to go and fend for their living. You will know that this area, so we need ecological fund in this area. Nípa ẹ ṣe olótú, nípa nǹkan tó fẹ́ ṣe, ẹ mọ̀ pé lápá àwọn kan ń jà fún resource. I want to appeal to the industries in this community. Most of my people are not gainfully employed and they belong to this community. I've promised them that lágbára Ọlọ́run tí bá ti jáde oyè after oṣù 3 tí mo wà ní ìpèbí, mo ti bá gbogbo all the community sọ̀rọ̀ pé lágbára Ọlọ́run gbogbo àwọn companies tó wà lórí ilẹ̀ Olúwa, a máa bá wọn sọ̀rọ̀ wọn láti fún wa ní some certain percentage of the employment so that our children, they have to work. This are all, we are not fighting, we are only telling them it's in the federal government circular that the host community must be taken care of. So I'm using this medium to appeal to all the industry, all the companies in Apapa and Iwaland that immediately after tí bá ti jáde kúrò ní Ìpèbí, lágbára Ọlọ́run, kọ́lọ́run mẹ́sẹ̀ mi jáde pẹ̀lú ayọ̀ àtàláfíà, máa kàn sí gbogbo wọn. Ìmọ̀ràn tí fẹ́ fún àwọn aráàlú mi, ìlú Èkó, ìlú Nàìjíríà as a whole, ní pé ẹ jẹ́ ká gbára wa láàyè. We have to be tolerant. Ẹ aláti gbára wa, aláti máa ń ṣe sùúrù fúnra wa. Gbọ́ mi sí omi òtún, kò sí kọ́ta fẹ́ jẹ́ mbẹ́ tílùú bá tutù bá tẹ̀lé oníkálukú àrí tiẹ̀ ṣe.
Oyèyínká Àrẹ̀mú àwọn obìnrin bàbá.
Èyí tẹ́ ṣe yìí, ẹ ṣe bẹ́ẹ̀ lọ, àwọn ọmọ àwọn ọmọ yìí, tọ́kọ̀ ìṣe yìí, ojú yóò ní fọ́, ẹ̀sùn oníkù yìí, gbogbo ẹgbẹ́ ṣe fún lẹ́yìn, wọ́n mọ́kànlá, òun ọkọ̀ lẹ́kọ̀ọ́ rẹ̀, á lè fún lẹ́kọ̀ọ́ rẹ̀, á sọ ìfọwọ́, á sọ ìfọwọ́, á sọ ìfọwọ́.
Ok, ẹ tó bá pé ẹ ṣẹ̀ darapọ̀ pẹ̀lú wa lórí ètò Lóyin Ládùn ni, àsìkò tó dáa gan òun náà ni ẹ darapọ̀ pẹ̀lú wa yìí, torí abala tí a wà báyìí òun náà ni abala kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kí ni nǹkan tó yẹ kẹ́ ẹ gbọ́ pa ẹ̀, kí ni nǹkan tuntun tó ṣẹ̀ jáde tó jẹ́ pé a mọ̀ ṣùgbọ́n tó wúlò fún gbogbo wa tó yẹ ká mọ̀ nípa ẹ̀. Abala tí a wà nìyẹn. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé tá a bá ti rí i pé ìṣòro kan wà, ọ̀nà àbáyọ ló kù tí a máa wá. Ìṣòro wo ló wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń sìn? Èwo ni gbogbo àtà ń bá fà tó bá wa fínra, àtonílé àtàlejò, àtẹni tó ní mọ́tò àtẹni tí ò ní, torí ẹni tí ò ní mọ́tò náà á ṣàwọ̀ mọ́tò. Òun náà ni ọ̀rọ̀ epo petrol tí ó gbówó lérí. Ìyẹn nígbà tí a yọ subsidy kúrò, ẹ rí i pé owó epo petrol ó wá ṣe kí ni, ó wá fò sókè. Fífò sókè yìí nǹkan, kí ni nǹkan tó fà? Ó fa àwọn gógó oúnjẹ, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní wọ́n, owó mọ́tò ó gbówó lórí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run tó wá máa ṣe ń sìn, ẹ bá lè sọ fún gbogbo àwọn tí wọ́n bá tì gbé sí ìkànnì kẹwàá wípé ó yá o, ẹ jẹ́ kán gbé sí NTA Lagos Channel 10, wípé nǹkan tá a fẹ́ sọ yìí ó ṣe pàtàkì. Ìyẹn ni wípé a ti wá rí ojútùú sí ọ̀rọ̀ tó yẹ pé tẹ́ ẹ bá ra epo sínú mọ́tò yín, jẹnẹrétọ̀ yín ni, gbogbo nǹkan tó ṣàyẹ̀ pé ó ń lo epo pẹtiró, tó ń lo dísù, bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ ti wà. Nǹkan tó yẹ pé ẹ máa rà tí epo yín tí kò fi ní tètè máa tán, òun náà ni àmúwá fún yín lónìí. Ìdí nìyí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì. If you are just joining us, the program is still Loyin Ladun, and now we have our guest with us who is going to tell us more about how you can manage your petrol inside your vehicle, your generator, your bike, Okada, Marwa, whatever that is using fuel, diesel. What is it? How did they come about it? How can we get it? Where can we get it? How does it work? All these questions we are going to deal with it today on the program. Now join me to welcome our brother, our daddy, Dele Segun Aroyewun, DSA, on the program.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé. I just want to specifically greet every one of us at home, and it's a pleasure to be with you and to be in the studio to talk about solution. Complaining will not solve our problem because there will be solutions. So we are talking about solutions, and that is why we are here today to talk about something that can reduce our cost of maintenance. I was in a program, somebody called it subsidy tablets. Today I want to talk to every one of us about this, the Eco Fuel Tabs. From that name, Eco, which means that it's eco-friendly. And that is the product that we want to talk about today. It came down from USA, Utah precisely in USA, and is a tablet. This is the way it is. This is it. That is the magic formula. That is it. That is the secret of lower maintenance in our cars. You don't have to park your cars at home. You can see, go to your place of work from Monday to Friday and spend lesser amount of money. Somebody was telling me here that somebody spent every two days 50,000 naira.
Yeah.
From Sunday to Sunday, I spent the highest I Spent so far, I think it was 22,000 naira. Like Auntie have just asked, how does it work? Now, this is not additives. Look at it, it's not additives. Other products you see outside, the liquid one, they will tell you either injector cleaner or whatever. Nothing will be wrong with our injector if the quality of the fuel is high. Number one. So this is a catalyst. It's going to improve the quality of your fuel. Number two, it's going to make sure that your fuel burn to 100%. You know those, what do you call it? That carbon monoxide that normally come out from the exhaust pipe, or when you open your engine and you see some black spot on the top of your piston. This is the solution. The moment your fuel burns to 100%, it will increase your mileage per hour. If I have to run from here to Ibadan with just only 30 liters, with the same 30 liters, I will run to Ikire. In a sachet like this, we have 5 tablets. Now, these 5 tablets, each tablet that the one I'm holding now is for 60 liters.
60 liters.
60 liters of either petrol or diesel. It can also work on kerosene.
Okay.
But because we are more concerned about the issue of diesel and petrol, the moment you drop it in, they fill your tank with that 60 liters. Do you understand now? Then it starts working.
If I don't want to buy up to 60 liters.
Thank you so much, man. If you don't want to buy up to 60 liters, you can cut it. If you look at it at the middle, it is divided. This is the half of it.
Okay.
This is for 30 liters of fuel.
30 liters
If you look at it again, it is divided into 4.
Okay.
This is for 15 liters.
Okay.
This for generator, for keke napep, for Okada. Just go down to the filling station, drop this 1/4 inside your jerrycan and fill your jerrycan with 15 liters. Do you understand? Just check it, then the moment it dissolves, pour it on your machine. It works faster in keke napep, in bike, in generator. Do you know why? Because they are carrying only one piston. You will start seeing the result immediately. You understand? But when you use it on a car, do you understand? The first thing it's going to do, work on your fuel, improve the quality, then works on your injector, then remove the carbon monoxide. So if you Google it, it's going to tell you from 2 tablets upward, you are going to begin to enjoy 15 to 20% in mileage per hour.
Wow, my dear people at home, this is amazing, a very, very wonderful thing that is happening, and we thank God for this.
We have distributors in Lagos, we have one in Port Harcourt, we have in Benin, but we still need more people because we want to play our own part, you understand, in this critical situation. And let me tell you, the situation is not peculiar to Nigeria alone. All over the world, there is economic crisis, but we are going to continue to live because we are human beings.
So, òun ni wọ́n ti bá wa sọ yẹn. Bàbá wa Délé Ṣẹ́gun Aróyèwú, wọ́n bá wa sọ̀rọ̀ lórí vehicle fuel tax, nǹkan tó yẹ pé a lè lò fún petrol wa, diesel wa, sí mọ́tò wa, sí generator wa, tó jẹ́ pé ó máa jẹ́ kí epo tá a bá rà sí kí á lò dáadáa, kó pẹ́ kó tọ́ ní inú mọ́tò. A tún wá ní àǹfààní láti bá wọn pàdé lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ bá wa pàdé. Àwọn nǹkan míì tí kò bá yé yín, ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n ti sọ fún wa, ilé tí ẹ̀ ń wò ní orí tẹlifíṣàn yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí kẹ́ lọ sórí wẹ́bsáìtì wọn tẹ́ bá ní àlàyé kankan. Títí di ọjọ́ 8, a dúpẹ́.
Ẹ ṣé gan ma.
A pè yín.
God bless you. Ẹ ṣé.
Ó dàbọ̀.
In today's economy, most drivers are concerned about high fuel prices and our dependence on the dwindling supply of foreign oil. We want long-lasting engine performance and a cleaner world for ourselves and our children. With the B Eco Fuel Tab, one tablet does it all. This revolutionary super-concentrated fuel catalyst is designed to create more efficient combustion in the fuel itself. That means maximum fuel economy.
Better performance and lower harmful emissions. So easy to use. Just one tablet of B-Eco treats up to 20 gallons of fuel and is safe for all types of gasoline or diesel engines. Just look at all the products this one single product effectively replaces. Over $60 worth of product, all in one small application. EPA registered, fully tested at leading independent laboratories, and proven in the field, even with heavy-duty diesel engines. B-Eco's Fuel Tab gives your engine the peak performance that you'll want to have in every vehicle you own, and share with your family, friends, and associates.
Yeah, you're welcome back. If you're just joining us, the program is still LOYINLADUN. And we thank God that we are moving forward in this country because we are getting solution to some of our problems. Yeah. Ẹ òní ẹ ti rí yẹn, Bieco Fuel Tabs. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ lọ síbẹ̀, ẹ pè wọ́n, ẹ lọ ra títí yín. Lára kan tó tún ṣẹlẹ̀ ní abala kí ló ń ṣẹlẹ̀, ẹ rí i pé àwọn onínúure wọ́n ti ń pọ̀ dáadáa ní ọmọ Nàìjíríà nísìn. Àwọn kan tó yẹ kó wọ́n rí i pé iṣẹ́ wọn ó ti lọ sókè, wọ́n ti ṣe fún bí 20 ọdún. Wọ́n wá ní àwọn ṣe ayẹyẹ. Kí làwọn máa fi ṣe ayẹyẹ yìí? Wọ́n rí i pé yẹ káwọn kí wọ́n ran àwọn tí wọ́n ní lọ́wọ́, àwọn tó fẹ́ kọ́ṣẹ́ tí wọ́n rówó kọ́, wọ́n fẹ́ kọ́ wọn lọ́fẹ̀ẹ́. Yes. Decotails, the Event Village, they celebrated their 20 years anniversary, and as part of what they did, the CEO organized a 6 months free training program. What do they do there? Decoration, fashion designing, that is tailoring, whatever, makeup, hairdresser, and so on. Now, let's see what happened there.
I was using blade to cut designs, and then use thread and needle to make a whole dress.
The journey of Decotails, the Event Village, is one out of millions of Nigerian businesses which springs out of desire. The desire to create, to beautify, and to design. The desire by the CEO, just like yesterday, now celebrates 20 years of establishment and existence.
Everyone here has been a part of our success story. That is why you are here. This is an intimate gathering. Yes, we are celebrating 20 years. Decotails is celebrating 20 years. Expecting all the glitz and glamour. But those of you that know me know that I'm usually on the very quiet side. I like my things low key, and that is why we are here. The bottom line is thanking God for establishing us, sustaining us.
The CEO of Decotails, the Event Village, Temitope Akeju, put up a get-together party to celebrate our business remarkable milestone. In her remarks, the CEO appreciates our guest for gracing her business anniversary. She speaks on the journey so far.
I had to go to school of nursing, did my midwifery, and they wanted me to become a nurse tutor, as they were called then. But the passion to create kept me going. I couldn't just let go. My plan was after my midwifery, I was going to work. Probably when I get married, I will leave nursing. While I was in school, I was still making clothes. I will hide in my hostel. I will hide in my hostel and make dresses.
With a 2-yard material, Ellie will bring it out to you. And it will be so beautiful that people will be saying, ah, people will see really now. Did you buy this one? I say, ah, if I tell you the genesis, needle and thread, the new Ellie will design. No.
Family, friends, and business associates present poured accolade on the CEO.
My wife has always been a go-getter, a prolific leader par excellence. So anything he touches becomes an instant success.
Human relationship, and there's something called giving. She has that spirit, which endeared her to me the more. Being in Inner Wheel, I give my 3 T's, time, talent, and treasure, and I know she does the same thing. Hence, she's actually impacting a lot to the underprivileged to come and learn.
From a seed to an oak tree now, 20 years is not a joke in Nigeria. And to see the impact she's making, free training, training people in fashion, in decoration, in so many things.
I really believe that charity is not strange to her.
As part of the 20 years anniversary celebration, Decotales the Event Village organized a free 6-month tailoring program for youths. Beneficiaries could not hide their joy.
Very, very grateful, and I'm happy for the opportunity given to me. I want to appreciate them for the support.
Giving a pack, and inside our pack we had Jesus, yes, we had a pack of theme.
A lot of people are like, they don't have the time to come. How can I say we are going online? So that is also in place, depending on how serious they are.
Our first client and others were awarded for their contribution in the development of the business.
Special award. This award means a lot to us. It's the award of the most supportive client award. We will call her our client 001. And it's going to go to Chief Mrs. Remi Lekun. A colleague and a worthy client.
Oh, thank you.
We appreciate it. It's an award of mentorship.
Wow.
Celebrate you. On behalf of Faith Foundation.
The highlight of the event was cutting of cake, award presentation, among others.
Okay. Well, some people, they have called that they still need the number of the Beko Fuel Tab. Let me call it again. 070-802-84446. 070-802-84446. That is Beko Fuel Tabs. Now, where we are going now is another event. What happened last week Sunday? We, that is our tá à ń sọ̀rọ̀ yìí, Lóyin Ládùn, our own baby, a ṣe dedication ọmọ wa,
Ládùn. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni ọmọ tuntun jòjòló
ọmọ tuntun jòjòló, agbéwọ church, ọmọ ìkan nínú wa tá a mọ̀ sí Lóyin Ládùn yìí, Ọ̀sàròbó Táyé Òkúnbọ̀,
church. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹni tó ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kétékété, ayàwòrán, bẹ́ẹ̀ ṣe ń wò wáyé, àwọn ohun gangan ló ń yà wá báyìí báyìí báyìí.
ayàwòrán. Bẹ́ẹ̀ ni, ọmọ wa Gabriel Ẹlọ́ọ̀sà Adéògo. Ẹlọ́ọ̀sà yìí tẹ̀ mọ ìtumọ̀ ẹ̀, ó ní there is nothing that God cannot do.
Àná dù
Ẹ̀rí pé orúkọ ńlá ni.
orúkọ ńlá ni, kò sí tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, Isika Abasi, ìyẹn náà bí ìtumọ̀ ìta àsọ yẹn náà ló bá lọ. Orúkọ wa pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ ní ibi dedication yìí?
Ọ̀rẹ́ tó lè pè ní Anita Abasi
Gbogbo wa náà la wà ń bẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ibi tá a ti ṣe ní Redeemed Church.
Gaji.
Ó yá.
Liberation Church at number 9 Akinpelu Street, off Ladilac Bus Stop, Bariga, Lagos, on Sunday, the 6th of August, was filled with not only the church members but also with friends, well-wishers and family of Mr. and Mrs. Taiwo Okubo, as they took their son to church for dedication and thanksgiving. The atmosphere was charged with praises, joy and excitement.
9 months. And on the day of delivery, God did his best. Hallelujah. God showed up for me. God showed up for my family. I've come here to say thank you to him. Thank you. I want to render this song. Grateful, so grateful for all that you have done. Lord, I'm so grateful for all you have done. Grateful, so grateful for all that you have done. Lord, I'm so grateful for all you have done. Jehovah, you have been so good to pray.
Still in the mood of so much joy and happiness, they all danced excitedly as the handsome baby boy, Prince Gabriel Elohosa Adeogo, was dedicated to God on the altar.
Hallelujah. And so we dedicate Gabriel in the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Concerning him, so shall it be the name of the Father, and of the Son, and of the Holy Spirit. He will not fall sick. He will not die before his time. He will go from glory to glory, from greater height to greater height. Because of him, the Lord will bless the parents. I say, because of him, the Lord will make way for the parents. Beyond your experience, they will experience this one. In the mighty name of Jesus. No more sickness for you, Gabriel. No more sickness. No more affliction. In the mighty name of Jesus. When it's time to crawl, you will crawl. When it's time to walk, you walk. When it's time to talk, you talk. No more delay. In the mighty name of Jesus. In Jesus' mighty name we have prayed.
When a new child like this comes, we have to dedicate the child, that is to hand over the child to God's hand, so that God will take care of the baby. And my prayer for the baby and the family, the entire family, is that God will guide them. God should guide them for us. God should make a way when there is no way for them. God should provide for them.
Right after the church service was reception of guests at the home of Mr. Taiwo and Grace Okobo, where everyone present was entertained.
I feel excited, I feel fulfilled, because this is a dream come true for me to have a child and also to dedicate my child. I'm so excited, and I thank God for this opportunity.
And my prayer is that God will give that child a long life, bring him up, and give the parents the enablement to bring the child up in God's way.
Parenting should be very intentional. They should be present in the life of their son or their children. Very intentional, because there are a lot of vices happening now. So you have to be intentional about raising your kids, and also prayerful.
To be prayerful. Say the things you want in the life of to come to pass in the life of your child. My prayer is he becomes a great man. My prayer is he becomes the David of this time. My prayer is he becomes a tool that God will use to change this generation.
We pray for more of God's blessings upon Mr. Taiwo and Grace Okubo as they continue to guide Prince Gabriel Elohosa Okubo on the right path.
Onídúró mi ẹ ṣeun. Onídúró mi ẹ ṣeun.
Hello Nigerians, hello Nigerians, hello Nigerians, hello Nigerians. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, kí Afọlábí ọmọ Àjàyí tẹ́ ń pè ní Yes Ajas, àwọn lóńdó ẹ̀dùn. Ẹ káàbọ̀, ẹ kú ìgbádùn òpin ọ̀sẹ̀, ẹ kú sinmi èlé o. Ẹ Nàìjíríà àdìjá kúrò ní World Cup tán obìnrin àtijá kúrò ń bẹ̀. Ìyàtọ̀ ajá yẹn ó àtráì o, èmi kà try. Àwọn Falcons try, Super Falcons try dáadáa, wọ́n try. Ṣùgbọ́n try yẹn máa blame coach, mo máa dẹ́bi fún. Torí láyé àtijọ́ àwọn ẹlẹ́yẹ Super Falcons lọ́wọ́ ìtàgé yẹn, láyé àtijọ́ tí ẹ bá gbá bọ́ọ̀lù lọ́wọ́ tó bá ti wọ extra time first half, ẹ̀yẹ́ ti rí coach, ó ti máa pé ọmọ agbọ́ àwọn èèyàn wọlé. Àwọn tó ń gbé wọlé yẹn, àwọn ló máa gbá penalty, because penalty itself department kan ni ní footballing, àti àrí goalkeeper, defender, ẹ̀ tó ń ṣe throwing specialist tí wà ń throwing láyé ẹjọ́ sí ọ̀tọ̀ lóyìn ló ń ju throwing fún Guinea Eagles nígbà yẹn, ó máa ju wọlé ni ó ló máa ju penalty ni o. Penalty àti ní àwọn tó máa gbà. Ìrọ́hà ní defender ọ̀nà pè ní Rock of Gibraltar, kò gájú báyìí lọ, ṣùgbọ́n ọ̀rẹ́ ìgbéwọ̀ kọjá defender ni. Àrí midfielders, àrí strikers, and then penalty of free kick, free kickers. Wọ́n drum kò ṣe dáadáa o, drum ẹ̀kún rárá, drum kún ojú ṣùwọ̀n. Nígbà tí a gbá penalty méjì táwọn ìgbà méjì síta hábà, àwọn àyè ti try, wọ́n play England délẹ̀. In fact, ibi tí a frustrate wọn dé, ẹ Ìlọrin James yẹn, ó tún mú ọmọ yẹn, ọmọ staff wa, player ogun lọ́rùn mọ́lẹ̀, ó tún tó bá jẹ́ bá tó ní bọ́ọ̀lù méjì sàlẹ̀ bí tọkùnrin ni bọ́ọ̀lù gà á fún pàápàá kẹ̀ ṣe ló tẹ orí ẹ̀. Ọmọbìnrin yẹn ṣe òyìnbó yẹn, wọ́n ti ní kò ní gbá bọ́ọ̀lù tó àtàwọn gbá bọ́ọ̀lù tán, FIFA àti sanction ẹ̀. Wọ́n tí mo sọ ni pé penalty ẹ ká kọ́ àwọn tó wọ́n máa ń gbá penalty, kí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ small doctor ó gbá penalty wọ̀ tóyìn. Penalty sẹ́fún náà the first one gbá gbà síta kìtà gbá. In fact, high ó tó Cocoa House sí post, that was too high. Kò show professionalism pé à ẹ eléyìí máa penalty gba a player, ó de láti inú 18, ó de gbá ball, ó de gbá kick, ó de gbá over the bar. Ṣùgbọ́n ẹ try o, NFF ẹgbẹ́ tí yìí o, àwọn ọmọ yẹn ti gbìyànjú tó, ẹ sanwó fún wọn, FIFA fúnra ló ń sanwó fún wọn. Wọn á dé airport àárín yín kẹ́ lọ pàdé àwọn ọmọdé yìí. Àdókòlò ọmọ máa wá first lady Olúrẹ̀mí Tinubu, ó host wọn, tó host wọn the Tigress náà. Àwọn ọmọ yẹn wá stand wá stranded ní airport. What are we talking about? Kí ló ń ṣẹlẹ̀ sí sports wa? Àwọn committee of sport ní Senate House, ní Senate Assembly, wọ́n ti pè NFF pé máa bọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Igbo supporters club wọ́n ti pín sí méjì. Ẹ̀yin Ládìpọ̀ ọ̀gá kan, ẹnìkejì ọ̀gá kan, ààyè kankan tó lè lọ pàdé àwọn ọmọdé kẹ́tẹ́ ẹ̀ lùlù fún wọn. Morocco Germany fún ayò 6-0. Germany sí win cup mílẹ̀ méjì o, Germany jáde o. Morocco bàdé kóta ọmọdé round 16. Inú wọn dùn ní Morocco ni wọ́n yọ̀.
Inú wọn dùn pé ah, Germany tó ń nà wọ́n fún yàrá 6-0. Germany jáde, àwọn tó àwọn yìí wà nílé. They are proud of say, hey, we don't allow to be proud of our Super Falcons. NFF, Supporters Club, put your home in order. Put your house in order. What is happening? Mo ń pa àga ni ní bíbí ara ẹ̀yọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ producer onígbà bínú. Tóbi Amusan, wọ́n ti ló máa contest ní participate ní Budapest. IAAF ní olùkọ́ àbọ̀ torí wọ́n ló ń sá fún oògùn olóró, wọ́n fẹ́ test ẹ̀, ó lóun ráyè ní òun ò sá, ṣùgbọ́n sì wọ́n ní kó wá wọ́n participate on the 19 la máa bẹ̀rẹ̀ eré ìje ní Budapest. Wọ́n ní kí Tóbi wà ń bẹ̀. Anthony Joshua ó na Helenius lánàá ní round keje, ó knock out, ó yọpa ayẹ̀rẹ̀kẹ́. Congrats AJ. Arsenal, tí wọ́n lè kọ́ àwọn ní abẹ́ ọ̀gá ẹ sọ̀rọ̀ nípa Arsenal. Wọ́n gba Community Shield last ọ̀sẹ̀ tó kọjá, wọn náà máa ń ṣeré, wọ́n tún nà kí lánàá sí again. So Arsenal, ṣùgbọ́n ẹ̀yin lẹ́sẹ̀ tún tẹ̀lé, ẹ̀yin lẹ́sẹ̀ tẹ̀lé Man City sí again. Newcastle ó wà lókè nísìnyí, Man City tẹ̀lé, Arsenal tẹ̀lé, ṣe yẹ nísìnyí. So ẹ ti bẹ̀rẹ̀ tìyàrá ìyàwó yín o, Man City and Arsenal. Ẹ màmá wa, màmá Naija, àná ní ọjọ́ bí, happy birthday to you, mama. Mama ní Naija, we appreciate you, ma. Happy birthday to you, ma. Alhaji Rahim Seriki, ọmọ ọkùnrin gíga, àkọjọ ìlọ́jọ́ bí yín o, many happy returns, sir, many happy returns. Gbogbo olórí láti wà pátá àkíyè pé ẹ̀kọ́ ọjọ́ bí èdè o. Thank you very much. Yes, Nigeria. Ah, ẹ̀dọ̀ ẹ̀dẹ́ kí nìkan, ẹ má bínú, ẹ má bínú. France and sorry, England and Australia. Àwọn bàbá sọ fún ọ náà, England, Australia, Sweden and Spain àwọn máa gba semi final. Ẹ wá text message sí ta ló máa gba cup náà mẹ́rin yìí o. Ẹ text ẹ sí 09048019775, 09048019775. Message, ẹ kọ orúkọ yín, ẹ kọ pé France ló máa gbà, ẹ̀yìn Australia ló máa gbà, Sweden ni, Spain ni or England.
Nàìjíríà ìdọ̀wọ́ rẹ̀, bàbá wa bá wa tún ṣe o.
Agbẹ́kẹ̀lé ọ.
Wá bá wa ṣe.
Ìwọ ló lè ṣe Abanilágbàtàn.
é. Kó yọrí. Nàìjíríà ìdọ̀wọ́ rẹ̀, bàbá wa bá wa ṣe.
Ìwọ ló lè ṣe o.
Nàìjíríà ìdọ̀wọ́ rẹ̀, bàbá wa bá wa tún ṣe o.
Ìlérí tó ṣe láti tún Nàìjíríà ṣe là ń rán ẹ létí. A lè wí lè ṣe, a lè ṣe lè wí ni ọ́. Wá bá wa ṣe o, bàbá ṣe kó yọrí o.
Wá bá wa ṣe o.
Àgbẹ̀kẹ̀lé ọ.
Ṣé kó yọrí o.
Kò lè dójú tì ní.
Nàìjíríà ìdọ̀wọ́ rẹ̀, bàbá wa bá wa ṣe.
Ìwọ ló lè gbé wá níjà.
Nàìjíríà ìdọ̀wọ́ rẹ̀, bàbá wa bá wa tún ṣe o. Wá bá wa ṣe o.
Ìwọ ló lè ṣe.
Ṣé kó yọrí
Lè ṣe yọrí.
Nàìjíríà ìdọ̀wọ́ rẹ̀, bàbá wa bá wa ṣe. Nàìjíríà ìdọ̀wọ́ rẹ̀, bàbá wa bá wa tún ṣe o.
A kò fẹ́ ìnira mọ́.